Gbogbo ọmọ ẹgbẹ́ Akọ́mọlédè ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi nílé lóko nírìn àjò. Bí ọdún ti ń parí lọ, a ò ní bọ́dún lọ o. Ẹ̀mí wa tó mọ̀ bẹ̀rẹ̀ ọdún náà ni yóò mọ̀ pé lágbára Èdùà, a ó tún mọ ọdún tó ń bọ̀. Ohun tí a mú wá sí etí ìgbọ́ yín ní tòní ni àkànlò èdè ní èdè Yorùbá. Tí Yorùbá bá sọ̀rọ̀ pé omi pọ̀ ju ọkà lọ, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà? Ìtumọ̀ omi pọ̀ ju ọkà lọ ni wípé nǹkan tó wà ńlẹ̀, agbára ẹni náà ò ká. That means the situation at hand, your capacity is not enough to handle it. It might be financial aspects. Maybe the money you are earning is not up to the budget or the burden that you are carrying. So ó lè wá lóríṣiríṣi ọ̀nà, nípa ti ètò ìṣúná, nípa ti ọgbọ́n orí. Ọ̀nàkọ́nà la fi lè sọ pé omi pọ̀ ju ọkà lọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára ọba Èdùmàrè, ọ̀nà àbáyọ yóò máa wà fún gbogbo ohunkóhun tí a bá dáwọ́lé. So ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ní ohun tí ẹ bá mọ̀ lórí pé omi pọ̀ ju ọkà lọ. Ẹ ṣé o, ó dìgbà.